Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ìjọba, ẹ̀yin alágbára, ẹ̀yin èèyàn, and then people coming into the camera, we are not helping the situation. I'm not saying we should not blame person, but this is not the time to blame anybody. What about the parents? How can a woman, a mother, a father, how can a mother or a father be throwing their children over the fence? Wọ́n ti kó ambulance lọ bẹ̀. Mélòó gan ambulance tó wà nù state? Èló gan ni olórí ní tó fẹ́ pín? Ambulance mélòó gan ló wà ní gbogbo Nàìjíríà? Táwa fi àwọn eléyìí ṣe scapegoat. Ah, ẹ máa ṣàánú wa, ẹ ṣàánú wọn, ẹ jọ̀ọ́. They did better. Ah, ẹ jọ̀ọ́. Ah, Ọlọ́run má jẹ́ kó oore máa dìbì. Ọlọ́run má jẹ́ kó ayé ò ní ti bí oore wa mú wa. Ayé ti bí oore. I have been hearing it that the souvenir one of the deputy governors do share will be altered next year just because of this issue. You see, nobody will want to do anything again. Èmi kò ṣe give away mọ́. Mo wà ń lé mi ìsínlé o, mi ṣe give away. Gbẹ́ lọ́ máa ní orí ta fi orí kíní kan ta fi pè é ni wọ́n á porí kòkó, orí kíní kan ta fi sè wọ́n á porí kòkó. Ọpẹ́ ló ní kó lọ ṣe give away. Mi ì ṣe mọ́. Mi ì ṣe mọ́. Mo nẹ́bí, mo náwọn tó súnmọ́ mi díẹ̀díẹ̀ tí mo lè ṣe give away fún. Mi ì ṣe mọ́. Tó bá jẹ́ pé nǹkan tó máa dì ní ká ṣe give away, ká bọ́ sí ẹjọ́, ká ṣe give away, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Gbogbo àwọn oní give away, learn from this experience o. She hasn't even reached the venue when the incident happened. Hey, Ọlọ́run máa kó wọn yọ o. Ọlọ́run, kíní yìí ń dùn mí. Ètò tó wá ń dùn, they will even say it's their glory they are using. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? And we attach spirituality into everything. Before you know it now, we start attaching spirituality, and she's a spiritual person. Alhaji Oriyomi is a spiritual person. He does spiritual ayé stuff. Gbogbo ẹ kọ́kọ́rọ́ alátẹ, gbogbo ẹ̀ ni mo máa ń gbọ́. Before you know it, Nigeria will say ó fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ ni. Àmì Jésù, wọ́n fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ́n ṣe ètùtù. Wọ́n, before you know it, we are too spiritual. A máa yí mọ́ ni. Hey! Kékulé gbọ́ kó sọ fún toko. All ye giveaways, you mean well. If this can happen to àwọn tó ní fọ̀n tó ní èékánná like Alhaji Oriyomi and Olori Naomi, how much more àwa tá à ní nǹkan kan? Ha! In fact, it is this season that I know that that man, Alhaji Oriyomi and Olori, people don't love them. And nífẹ̀ẹ́ wọn dáadáa o. I thought people really loved the man. Hey, people, this is, I used to think a lot of people will come out, a lot of people, the way we used to see the people go and comment on Olori's page, a lot of people used to go and comment on Oriyomi, say Oriyomi, Oriyomi, Ori. I thought, in fact, gbogbo ẹ̀ ó ń ṣe mí ní kàyéfì. I'm learning o. I'm learning o. I used to think people would stand up for these people, especially these two. Kí ló ń porúkọ principal school kọ́ ìyẹn kọ́? Ọlọ́run má yẹ ká rin àrìnfẹsẹ̀ sí burúkú ni. Ha! Nigerians, you don't have genuine love o. Nigerians, we don't know what genuine love is o. I don't think we know what love means. Àwọn wo ló bá lọ sí kóòtù yẹn kó lọ gbé placard? I've not seen any placard o. I've not seen any placard online or in that court. Ní Ìbàdàn, it did not happen in another person's territory. It happened in Alhaji Oriyomi's territory. It happened in Ibadan, in his territory. And I've not seen placard. I've not seen. Ha! Ẹ̀yin ará Naija, ẹni ò bá bẹ̀rù Nigerians. Hey, Engineer Dele, ẹ jẹ́ ká tiẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ kan ná. I'm not talking about the security. You people, look, let me tell you something. Engineer Dele, let us stop deceiving ourselves like we don't know how the security in our country is. We all know what we adé ṣe bẹ́ẹ̀ ni wípé people And comparing, you cannot, we cannot compare Nigeria with ìlú òyìnbó. You can't do that. You cannot do that. Please, let's stop comparing. Let's stop comparing. Ó lọ fẹjọ́ sùn ní ọ̀gá àgọ́ ọlọ́pàá gan, wàá repo sí mọ́tò. Tó o bá repo sí mọ́tò, wọn ò ní tẹ̀lé ẹ débẹ̀ síbi tí wọn tó ti ní ìdè wọn. Ẹ jẹ́ ká stop the comparison. The deed had been done. Everybody is sorry. People did not mean it. It was not meant to go the way it went. But what I've seen. Good evening, everybody. I'm sorry I'm not acknowledging you. I'm sorry. There's no genuine love in the land. There's no genuine love in the land. If you have 1 point something million follower, you have 10 million comments, you have 100 million likes, and you think all these people genuinely love you? Look at this Alhaji Oriyomi and Olori Naomi situation and shine, give yourself brain. If people are ailing you, if people are ailing you, hey, use this incident to learn, to learn. Ha! It happened in his territory. And I thought, in fact, ọkàn mi máa ń balẹ̀ pé if that man should want to hold any political office, bó tiẹ̀ dìbò ti wọlé ni. I used to think like that. That should he in the future want to do any, get himself involved in politics in Oyo State, in Ibadan. I used to think bó tiẹ̀ dìbò ti wọlé ni ọ̀rọ̀ Alhaji Oriyomi. I used to think that. I used to think that. But seeing all these things, seeing all these things, ha! Ọlọ́run á bá wa yọ wọ́n. Ẹ̀yin ìjọba, ẹ má bínú. Ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé bẹ́yìn náà ti ṣerú ẹ̀ rí? Gbogbo politician ti ṣerú ẹ̀, àwọn ṣọ́ọ̀ṣì ti ṣerú ẹ̀. Ha! Ilé ìtọ́ba ní tó bá ráyé o sáfáyé. We learn every day ní ọ̀rọ̀ yìí o. We learn every day. So people who are saying they should know better, they are comparing, forgetting that the parents would have been arrested. For God bless you. Nílùú òyìnbó, you are responsible. How can you throw your children? How can you throw your children? Ṣé ọlọ́pàá ni kó catch wọn ni àbí ambulance ni kó catch wọn ni? Ah, Ọlọ́run o, I can't even think of. How can you do that? Where are the parents? How many parents have been arrested? How many parents have been arrested? How many parents who threw their children have been arrested? Eh? And people are saying it. People have the guts to come out and say they saw parents throwing their children. How many parents who threw those children have been arrested? So they have immunity. Parents who threw their children have immunity under the law. No safeguarding of children or vulnerable children. Everybody, God bless you. Everybody seeing the parents as victim. Tolly girl. Parents, nítorí ebi. Seeing the parents as victims. Èmi ò tí rí parent kankan. Ṣebí fídíò wà, ṣebí a rí wọn. Àti wọ́n tún sọ, wọ́n ju ọmọ ni, wọ́n ju ọmọ ni. Mo rò bọ́ máa bá mi gbé, mo rò bọ́ máa bá mi gbé. Mo ju ọmọ ni. Parent mélòó tó ju ọmọ lẹ ti gbé? God bless you. Tosin, all the videos are on TikTok. You can, hey, parents ju ọmọ nítorí ₦5,000 bẹ́ẹ̀ lọ́ fẹ́ lọ pín.